Oòduà ọba àyàn nílé Ifẹ̀. Oòduà sẹ́ ọba àyàn nílé Ifẹ̀, ó bá ọba 16. Àwọn ará mi.
Ẹgbẹ́ mi Dákẹ́jà rẹ̀ lọ láìmọ̀ tán ọba 16. Inú kà máa bí nígbà míì tí n bá gbọ́ táwọn ìlú mi bá ń sọ̀rọ̀. Bàbá 16, ojú àbọ̀bà 16, àwọn òkè ọ̀rẹ́ ẹ̀dá àwọn ọba 16. Ìtẹ̀ bá fẹ́ sọ èèyàn mẹ́rin wá. Níbo lójú àti wá tó fi ń bọ́ba 16 nílé Ifẹ̀? Bí ìtàn bá ti pẹ́, ìtàn máa dàrú gbogbo ayé ni.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ah, lórí n tó ṣẹlẹ̀, ìta àkànfẹ́ kákẹ́kọ̀ọ́ ńbẹ̀, ìṣẹ̀lẹ̀ Ìlọrin táwọn èèyàn ń fà. Àwọn ṣé Ìlọrin ìlú Haúsá ni, ìlú Fúlàní ni, àbílẹ̀ Yorùbá? Bákan náà, aáwọ̀ tẹ̀rí tí ń lọ láàrin àwọn àfa, especially nílọrin náà. Wàhálà tí ń lọ láàrin àwọn oníṣẹ̀ṣe àti Ìlọrin. Ẹ̀yà wa, èyí tó kàn wá ń bẹ̀ tá a fẹ́ ká a fẹ́ pàkíyèsí wa sí, ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ níbẹ̀ olọ́kàn wa o, ó náà sì rèé. Ṣé Ìlọrin ìlú Yorùbá ni àbí ìlú Fúlàní?
Ẹ jẹ́ á gbọ́ ẹ jẹ́ á gbọ́ topic tí Mufti Ìwó mú, topic tí Mufti Ìwó mú.
Ẹ bá fẹ́ dáhùn question yìí gẹ́gẹ́ bí ńlá
Ẹ jẹ́ á gbọ́ topic. Sẹ́rí ibi tá a ti láṣìṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, ìdílé mi ń bẹ nílẹ̀ Yorùbá tó ṣe pé wọ́n ń jẹ̀dí àwọn ìdílé àfáà tí wọn kì í ṣe pure Yorùbá. À ní sòrò ń bẹ̀ yẹn. Eléyìí lọ́pọ̀lọpọ̀ fi ń fi ojú sọ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ pure Yorùbá. Ẹ wo topic tí àáfàá mú, ẹ wá já wo tọ́nà sọ pé ọbọ onídéédé ká ṣe déédé. Ṣé Ìlọrin o, ṣé ìlú Fúlàní ni àbí ìlú Yorùbá? Kí ni pẹ̀lú ọ̀rọ̀ tí ṣe ń bẹ́ńlẹ̀ àtẹ́ńbá ń fẹ́ àlàáfíà, kí ni eyín ní í ṣe pẹ̀lú kókó? Ṣùgbọ́n bá ti á ṣe pé wọ́n sọ̀rọ̀ náà, ẹ wá máa gbá àwọn ọ̀rọ̀ kí dẹ̀ sì gbà àkọ́kọ́ ní kí n sì gbà kejì ní. Ṣùgbọ́n mi sọ pé tí ó dìgbà tíjọba bá tó dìde, tíjọba bá tó ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìjọba lórí ìtàn ni o, lórí àṣà ni o, tíjọba ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìjọba. Torí pé láwọn orílẹ̀-èdè tó gbà tó fi dé Saudi, tó fi dé gbogbo àwọn Islamic country àtàwọn European country, oníwàásí ó register, ó mọ òfin tó yẹ kó sọ. Fàpèjúwe nísìnyí, àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, a ní òfin tó dè wá ń tá a lè sọ ní tá a lè sọ ní. Ẹ̀rí táwọn ẹlòmíì bá pè máa fẹ́ máa sọ̀rọ̀ pé ń búyàn àbí ṣe gbàkan, ojú ẹsẹ̀ máa ti já wọn kúrò, torí wípé òfin de ọ̀rọ̀ tá à ń sọ. Kì í ṣe pé kéèyàn kàn máa lanu lágbárí kọ́rọ̀ máa jáde kọ́ mọ́ bá làákàyè mu.
Ẹni tó normal, ẹni tí ò nídìí àti máa rojọ́, kọ́kàn máa dára rẹ̀ láàmú lásán. Question ni pé ṣéfẹ̀ gan, ṣé ìlú Yorùbá ni àbí àwọn ọ̀ràn mi?
Ẹgbọ́n tí Mufti Ìwó, ẹgbọ́n bíi tí Mufti Ìwó ti mú ọ̀rọ̀ nígbà tó béèrè pé ṣé Ìlọrin o, ṣé ìlú Yorùbá ni àbí ìlú Fúlàní? Ibi tí Mufti Ìwó fò lọ láti Ìlọrin ni pé ṣé Ifẹ̀ gan, ṣé ìlú Yorùbá ni àbí ìlú àwọn ìran míì? Kí làbùsí ta fẹ́ ṣe ń bẹ̀ yẹn? Kí làbùsí ta fẹ́ ṣe?
Ẹ má máa fi question orí ibú dá wà láàmú. Ní tí ń ṣe wá, ó yé wa sí. Ọ̀tọ̀ ní ìṣòro tó bá wa lórí èdè yìí, ọ̀tọ̀ ní tẹ́ fẹ́ máa pè wá sí.
Ẹ̀yin náà lẹ́ ń béèrè
Kí lè fẹ́ fi ẹlẹ́yàmẹ̀yà sí? Ọ̀dà tí Ìlọrin bá jẹ́ ilẹ̀ Yorùbá, kí lè rẹ̀? Tí Ìlọrin bá jẹ́ ilẹ̀ Haúsá, kí lè rẹ̀? Yorùbá ń gbélẹ̀ Haúsá, ọwọ́ àrísìkì lọ́bẹ̀. Haúsá náà ń gbélẹ̀ Yorùbá, onáwó tí ó jẹ tí ó mú lọ́bẹ̀. Kí ni problem yín láti dá wàhálà lẹ̀ pẹ̀lú question yìí? Ṣé ilẹ̀ Fúlàní ni àbí ilẹ̀ Haúsá àbí ilẹ̀ Yorùbá? Kí la fẹ́ fi ṣe? Ọ̀dà question náà, ṣé ibo ní Yorùbá ni? Oòduà ọba àyàn nílé Ifẹ̀. Oòduà ṣe ọba àyàn nílé Ifẹ̀, ó bá ọba 16. Àwọn ará mi.
Ẹgbẹ́ mi dákẹ́jà rẹ̀ lọ láìmọ̀ tán ọba 16. Inú kà máa bí nígbà míì tí n bá gbọ́ táwọn ìlú mi bá ń sọ̀rọ̀. Bàbá 16, ojú àbọ̀bà 16, àwọn òkè ọ̀rẹ́ ẹ̀dá àwọn ọba 16. Ìtẹ̀ bá fẹ́ sọ èèyàn mẹ́rin wá. Níbo lójú àti wá tó fi ń bọ́ba 16 nílé Ifẹ̀? Bí ìtàn bá ti pẹ́, ìtàn máa dàrú gbogbo ayé ni. Ẹ lọ sọ́dọ̀ àwọn aládìsí, àwọn kọ́ làwọn gbélé, àwọn kọ́ làwọn gbélé, àwọn kọ́ lọ́rọ̀ ànábì lélẹ̀, àwọn kọ́ lọ́rọ̀ ànábì kọ́ lélẹ̀, láfi ní àdìsọ yìí, láfi ní dọ̀yìf. Kò sí gbogbo ayé pátá iná àwọn ti ní ìtàn tó wà controversial. Gbogbo ayé ni, kò síbi kan tó rí pé ọjọ́ náà ti pẹ́. Àti mímọ̀ kíkọ́ ọlẹ̀, mímọ̀ ọkọ, mímọ̀ ká ń bẹ láàrin wa. Àṣẹ́kùbọ̀ rẹ̀ làwọn onífá ń lò. Lèmi fi sọ pé tẹ́ ẹ̀ bá mọ̀, ilé ẹ̀kọ́ tó ga fún wa ní Ifá. Tí wọ́n bá pe babaláwo kan wá láti Èkìtì, tí.
Tí wọ́n pè kan wá láti Ìjẹ̀bú, tí wọ́n pè kan wá láti Gbọ̀ngán, tí wọ́n pè kan wá láti Ṣakí, tí wọ́n jọ tẹ odù Èjì Ogbè, Ọ̀yẹ̀kú, oríṣiríṣi odù tí wọ́n wù kí wọ́n tẹ̀. Tí babaláwo bá wá àbí wọ́n da fáńlẹ̀ ní babaláwo tó bá mọ fá, yóò lè rí ìdí ẹ̀, yóò lè kà á, yóò sì lè kì, yóò sì lè ṣàlàyé ẹ̀ fún wa. Written and reading knowledge come. Níbo l'Odùduwà ti wá? Odùduwà wá láti ibì kankan. Nínú odù fáwọn ló díá fún Odùduwà nígbà tó ń du oyè ilé bàbá rẹ̀. Wọ́n ní bó rúbọ yóò joyè ilé bàbá rẹ̀, bí ò rúbọ yóò joyè ilé bàbá rẹ̀. Níbo ló ti wá? Ìtàn Odùduwà dàrú torí wípé nígbà tí wọ́n iná nígbà ní tó bá borí ìní máa ń rí tàn pa. Àwọn ọmọ Lámúyẹ borí níwò, wọ́n lé àlè okùn Mádé Balógun àkọ́kọ́ wò. Nígbà tó lọ tó bá Bàdàn lógun, wọ́n pa àwọn ọmọ rẹ̀, wọ́n bá àwọn ọmọ rẹ̀ jà. Àwọn sá lọ sí Ògbùrò. Ògbùrò tiwájú odò ọba tẹ̀yìn bá ń bọ̀ ní ọ̀nà Lágùnbí ni kéèyàn tó tẹ̀yìn ó fi wọlé Ìbàdàn. Ògbùrò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìlú ìṣẹ̀ǹbáyé ni. Láti ibẹ̀ ilẹ̀ àwọn tí bá bàbá wọn lolúwo ṣe wá ránṣẹ́ sí Ògúnmọ́lá, ilé wọn fi sọgbọ́n tùúlẹ̀ ńbàdàn. Àrọmọdọ́mọ rẹ̀ náà sì ní Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tó ní. Lámúyẹ ń pa ìtàn tí ń gbé torí pé kò sí Àlí níbò mọ́ Balógun Ìwó. Àwọn sì máa sọ ìtàn tiwọn. Ọwọ́ akọ ẹni tó bá wá jókòó kọ́ wá wò pé èyí tí àwọn ọba Lámúyẹ sọ, èyí tí àwọn ọmọ Àlí sọ, èwo lójúlówó? Kí ló sì fàjà? Wọ́n ń kílèmù, kálukú ń kílèmù ráìtì ni. Àmọ́ iye ọdún tẹ́ ní Olúwo Lámúyẹ lò, ọdún tó lò láyé ni wọ́n ń sí pọ̀ mọ́dún oyè rẹ̀. Mo ti sọ, mo ti ṣàlàyé rẹ̀, mo ti ṣe breakdown rẹ̀. Ọdún tí Olúwo Lámúyẹ lò tó ń jẹ́ ló lò torí rẹ́kọ̀dù ń bẹ. Àwọn òyìnbó tó sì mọ̀ tí wọ́n máa Àlí Balógun Ìwó, wọ́n mọ̀ pé èèyàn tó mọ́ lára tó pupa bíi mi ni. Bẹ́ẹ̀ náà ní jẹ́ nínú tẹ Basọ̀run Gáà lọ́yọ̀ọ́ àti àwọn Aláàfin. Basọ̀run Gáà ń pa àwọn Aláàfin ni. Kí ló mú Basọ̀run Gáà máa pa àwọn Aláàfin? Àní fẹ́ béèrè ìtàn lókè ní pé ńjọ́ tí ààrẹ máa Aláàfin lu Olúkẹ́ ẹ̀gbọ́n Basọ̀run Gáà pa, jọ́nà wàhálà ti dé. Lórí rẹ̀ wọ́n pa Aláàfin Òjìgí, lórí rẹ̀ wọ́n pa Basọ̀run Yàmbá. Àwọn lọ kí sísàwọ́ tó bọ́ sórí Gáà, Gáà wá ń ránró ìránró rẹ̀. Igun tó bá borí ní máa ń rí tàn pa. Ṣùgbọ́n olùwádìí ọ̀wá jókòó kọ̀ wá ní máa lanu lágbárí láì lo làákàyè kọ̀ wá máa rọ̀. Ṣé tí Islam sọ fún wa ni Mufti Ìwó bẹ́ẹ̀ sì ni fẹ́ máa tú fún wa? Ẹ̀gbọ́n kan èèyàn farabalẹ̀, àwa ní máa sọ ìtàn tó bá ní ròyìnròyìn nínú láti lè máa fi gbé ọ̀rọ̀ bí kò ṣe ìwádìí táwa bá gbé tiwa kà. Ẹ bá ní Yorùbá ò ní tàn, mo máa ń sọ kò fẹ́ gbọ́ tàn. Ìtàn wa yanjú, ìtàn wa ò sì rújú. Tọ́ba yá ní ìsìtáwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní bọ́ta, tẹ́ bá wá ń bú wa, arọ́ ọmọ tàwa tá a jẹ́ mùsùlùmí tá a sì jó òpìtàn. Ìníjọba gbọ́dọ̀ fi dìde. Ẹ̀yin àfa, ẹ gbájúmọ́ tọ́lọ́ ọ̀rẹ́ yín, ẹ gbájúmọ́ tọ́lọ́ ọ̀rẹ́ yín. Dandan kọ́ ni ká ẹ sọ tẹ́ ẹ mọ̀. Ẹ ṣe wá sí fún wa, ẹ pè wá lọ sálì jẹ́ náà, ẹ fàyè lẹ̀ fà wá. Ṣebí wọ́n ní ìráyé sá ń bẹ́ fún yín.
Kóhùn tó dé pẹ̀lú adé tiẹ̀. Gbogbo àwọn ọmọ ibi tó mọ àwọn ọmọ tó dùn àti ibi tẹ́ ti lọ tẹ̀dó tá à ń pè lẹ̀ Yorùbá lónìí, kò sí nìkan kan mẹ́ta àfẹ́ ẹ̀ bá yàn. Kò sí nìkan kan àfẹ́ ẹ̀ bá yàn. Ẹ má fi ìtàn tí ò ìtàn tẹ́ ẹ̀ máa pa òun, Alukurani ti parí ẹ̀, ó ti kọ́ wa lọ́gbọ́n. Ló fi pé Alukurani ìwé àwọn ọ̀jọ̀gbọ́n ni. Ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé Kurani, tó tẹ̀lé ànábì àmàmà, ìgbésí ayé ọ̀rọ̀rùn fún yóò lajú níbi táwọn èèyàn ti fọ́jú, yóò lóye níbi táwọn èèyàn ti lóye. Always ọmọ wà ní òmọ̀lẹ́, nǹkan máa hàn sí nígbà tí àwọn èèyàn wà ní òkò.
Ẹ wá já bí mufti léèrè kọ́ dákọ̀ ibi tí Alukurani ti dákọ̀ Ilé Ifẹ̀, kọ́ dákọ̀ àwọn orílẹ̀-èdè ayé tí Alukurani dákọ̀. A wá ìmọ̀ Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, ṣùgbọ́n wíwá ìmọ̀ ṣíṣètò Ọlọ́run ní pé Ọlọ́run gbélẹ̀. Ilẹ̀ Yorùbá ó tún ìfẹ́ tí ń bẹ ṣáájú ká tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn òpìtàn ayé faramọ́, àwọn olùwádìí ìjìnlẹ̀ faramọ́, ghost DNA tí wọ́n ṣe wọ́n faramọ́. Bàbá Olúwo lẹ̀ wó kàwé, wọ́n jáde, ojú wọn là. Èyí tí Olúwo ń sọ kò yọ pọ̀lọpọ̀, mi ò wá lè sọ bọ́rọ̀ mi wá wálé lábẹ́nú o. Àṣà wa àti ẹ̀yà wa ti wà tipẹ́. Lára àwọn ẹ̀yà tó ti pẹ́ lẹ̀yà Yorùbá, kìí ṣe pé ńgbà tí Islam dé la ẹ̀sẹ̀ wá dé.
Gbogbo wíwáyé ànábì ó ń bẹ lábẹ́ 1500 years ni, torí pé yóò tiẹ̀ dín púpọ̀. Calculation ìjírá ó yàtọ̀ sí ti Gregorian calendar táwa ń lò, ó yàtọ̀ gédéǹgbé. Ń bẹ lábẹ́ 1500 years. Ẹ̀yin náà ti sọ ṣáájú ẹ lÓdùduwà, ẹ lọ́ bá àwọn kan lè fẹ́ ọba 16. Mo tiẹ̀ dúpẹ́ tẹ́ ẹ gbà pé orin wa confam ni, pé àsọ̀tàn lásán, pé tàwa confam ni, pé ẹ gbà. Ṣùgbọ́n kè ṣáájú k'Odùduwà ó tó dé, apá kan ní 97 lọ́dọ̀ àwọn onítàn, apá kan ní 93 lọ́dọ̀ àwọn onítàn. Bí sì ṣiṣẹ́ máa ń bẹnu nínú ọ̀rọ̀ ìjírá, àáfà Jackman jáde, ó ní kì í sọ oṣù mú àràmù ní ìjírá, bó ṣe wà lọ́dọ̀ àwọn onímọ̀ nù. Ìlú oníjẹ́ fi kí ànábì káàbọ̀ sọ̀lá ní Bádìrù tá a máa ń kọ, àwọn kan ní kì í ṣe gbàtà ànábì wọ sọ́ẹ̀sẹ̀ wọ Mẹ̀dínà nígbà wọn ti ogun Bádìrì dé ni. Bẹ́ẹ̀ làwọn controversy ṣe máa wà lọ́dọ̀ àwọn tí wọ́n ń kọ nǹkan. Lọ́lọ́run fi sọ yí pé alukurani tẹ̀ ń wí o, afala yatadabbaruna al-Qur'an. Lọ́sọ̀ pé ẹ̀ alukurani tí kì bá sọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti wá ni, ẹ̀ bá máa rí controversy wọ̀ níbẹ̀. Ìgbé mi Ọlọ́run bá ní mo sọ kalẹ̀, mi náà mo ń dáàbò bò bí ó ṣe máa wà nù. Apá kan ní 97 làwọn ọba tó ti jẹ lótùfẹ̀, apá kan ní 93, tó ṣe pé ó kọ gbogbo wọn, a sì ń kó jọ, tó ṣe pé àwọn ọba àfẹ́tà àti lóko wọn ti lé lọ́gbọ̀n. Ìkédù ìwé tí wọ́n kọ nípa Ifẹ̀, àmọ́ bó ṣe rá ọ̀rọ̀ bòmíì nu. Àwọn ní 16 tí ò yé Mufti Ìwó, àwọn ní ọba, ṣùgbọ́n Olúfẹ̀ yàtọ̀ sí ọba. Láàrin àwọn 16 wọ́n ti wá máa rotate, wọ́n máa yípo, wọ́n máa yípo, torí pé confederation nílé Ifẹ̀. Nígbà wọ́n dé Ifẹ̀ tá a wà lónìí, confederation ni wọ́n ń ṣe. Wọ́n wá ń yípo, wọ́n ń yípo, wọ́n máa yípo, wọ́n máa yípo. Ẹni tó bá jẹ́ ní jẹ́ Olúfẹ̀, ní jẹ́ Olúfẹ̀. Kìí sì ṣe gbogbo wa lọ́mọ Odùduwà. Ìwó ní sí Olúwo tilẹ̀ wò, òun ń jẹ́ ọmọ Odùduwà lẹ́gbẹ̀ẹ́ kan, kìí sọmọ Odùduwà lẹ́gbẹ̀ẹ́ kejì, torí pé Lúwo Gbàgídà náà lọ́kọ tó bí Adékọ́lá Tẹ̀lú fún. Kìí sì Adékọ́lá Tẹ̀lú nìkan ló bí, kìí sí Adékọ́lá Tẹ̀lú nìkan ló bí. Kó tó wá ní kó máa lọ tọ́yọ̀ dáadé fún Lúwo Gbàgídà sí lóbìnrin kan tó jẹ nílé Ifẹ̀, ó sì fi ojú àwọn èèyàn wa, ó fi hàn mọ̀bó sẹ́yìn ẹlẹ́ẹ̀gbọ́n ni ń kọ́ yín, ó sì kọ́ wọn. Ààyò sí ìsí ìtàn Lúwo Gbàgídà, ìtàn tí gbogbo ayé ọ̀fẹ́ gbọ́ ni. Ọba obìnrin tó sì lágbára jù nínú ìtàn gbogbo tá à ń pè lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fojú àwọn èèyàn rí mọ̀bó. Ipe gbogbo bí táwọn ọmọ Odùduwà wá lọ, wọ́n ń bá èèyàn ń bẹ̀. Kìí ṣe gbogbo àwọn tá à ń pè lọ́mọ Odùduwà lọ́mọ Odùduwà, ṣùgbọ́n rìjíìmù tá à ń lò kẹ́yìn, bó ṣe jẹ́ pé Ìbàdàn ilé Olúyọ̀lé ní tá à ń lò, bó ṣe jẹ́ pé Ẹ̀gbá mọ Lísàbí, bó tẹ̀ ṣe pé Sódẹkẹ́ ló kó wọn dábẹ́kúta tòní, Ẹ̀gbá mọ Lísàbí ní ṣé Lísàbí ìtàn Lísàbí ètí ìpọ́gọ́rùn ọdún 3 tó kù láyé. 18th century ní ìtàn Lísàbí. Bẹ́ẹ̀ náà ló ṣe pé wọ́n pe gbogbo ọmọ Ẹ̀gbá lọ́mọ Lísàbí nígbà táwọn ọmọ Ẹ̀gbá Aláké, Aké àkọ́kọ́ ńkọ́, ṣùgbọ́n ẹni tó tún fakọyọ nígbà tí nǹkan dàrú tó tutù, àgbà pé Lísàbí, àmọ́ tó fọ́mọ́ wọn lọ́wọ́ kí Sódẹkẹ́ àtàwọn ẹmẹ̀wà rẹ̀ tó wá gbé ìjọba kalẹ̀ lábẹ́òkúta kí wọ́n tó wá tòtò inú jẹ́ pé Ẹ̀gbá ọmọ Sódẹkẹ́ ni lónìí. Bẹ́ẹ̀ ló ṣe rí nínú ìtàn. Ọmọ Odùduwà pàpà wá lọ sí Ọ̀wọ̀, tí wọ́n sì jókòó ńbẹ̀, tí wọ́n gba orí ńbẹ̀. Àwọn tó sì ní ìlú ni wọ́n ń bẹ lápá ọ̀tún, àwọn ní ìlóró lọ́wọ́. Àwọn yún wọn sì sọmọ Odùduwà, wọ́n ń jẹ́ ọlọ́wọ́ àrèrè ìpìlẹ̀, ń jẹ́ ọmọ Ọ̀rúnmìlà. Bóò ló ṣe papọ̀ mọ́ Odùduwà? Gbogbo ibi tí wọ́n wá ń lọ, kí nìdí kò yé yín? Wọ́n wá ń bá àwọn èèyàn bẹ̀. Irú ẹ̀ lè yí tí Ọ̀rànmíyàn lọ ṣe ní ilẹ̀ Igodomígodò, torí wọ́n tó débẹ̀ náà níbí yìí ní ilẹ̀ Igodomígodò níbi yìí ní ṣáájú, wọ́n sì ti jẹ ọba 37 níbẹ̀ kí Ọ̀rànmíyàn ó tó lọ ní nǹkan bíi 11 century wọ 12 century kọ́rànmíyàn ó tó lọ. Nígbà Ọ̀rànmíyàn sì débẹ̀, ìmọ̀ fi ajẹ́lẹ̀ síbẹ̀ ní máa ń ṣẹlẹ̀. Táwọn ológun bá gbàjọba, ẹni tó bá wù wọ́n, wọ́n lè yàn gẹ́gẹ́ bí gómìnà. Ọ̀rànmíyàn lọ, kò dúró ní main palace, outside palace ló dúró sí.
Torí lọ ṣètò lọ kílùú ó tò ó ní. Ṣùgbọ́n táwọn ológun bá dé, wọn a máa dọ́wọ́ wọn a máa lọ́wọ́ agbára, wọn a máa gba ìlú ńgbà míì. Torí àwọn èèyàn lọ wọnú ẹ̀jẹ̀ àwọn àti ìwà wọn ní tá a fi máa ń mọ ìran, oríkì, ìṣe, ìsọ̀rọ̀, ìhùwà, ìlà, àwọn nǹkan ìṣúra tó ṣe pé àwọn onímọ̀ ń wá nínú ilẹ̀ ni o, láàfin ni o, a máa fi mọ ibi tí ìran ti wá. Ní jẹ́ pé nínú ìran àwọn Ọbàtálá, àwọn Bìíní ní ń bẹ. Ìdí wa nù tó ṣe pé wọ́n á máa pín àwọn ajẹ́lẹ̀ káàkiri láàrin àwọn orílẹ̀, wọ́n á sì máa ní àwọn aṣojú láàrin ara wọn. Fún àpèjúwe, àwọn Ìfọ̀n, Ìfọ̀n, Ìfọ̀n pọ̀, Ìfọ̀n Ṣẹ̀pẹ̀tẹ̀rí wà, Ìfọ̀n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ìlú Ìlobù, Ìfọ̀n ń bẹ nípínlẹ̀ Oǹdó, Akẹ̀sán náà pọ̀ káàkiri. Àwọn Ìfọ̀n ìjọba ti bá ti ń gbọ́ Olúfọ́n, Ìfọ̀n, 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 àwọn ọmọ Ọbàtálá nù. Olúfọ́n làkọ́bí Ọbàtálá, Olúfọ́n làkọ́bí bàbá Olúfọ́n ni. Wọ́n wá láàrin àwọn 16, 13 ni wọ́n, ó sì ní bí wọ́n ti di 16. Láàrin wọn náà ni wọ́n ti wá ń yí Olúfẹ̀ epo kó tó wá kan bàbá Odùduwà. Tẹ́ bá lọ gbọ́rọ̀ nígbà tẹ́ ẹ̀ ní ṣèwádìí, tẹ́ bá délé Ifẹ̀, bàbá tó bí Odùduwà fúnra rẹ̀, àrọ́mọdọ́mọdọ́mọ Ọ̀rànfẹ̀ onílé iná àtúnwọ̀n ká mọ̀ṣẹ́ ṣàjọ ni. Ìdínú tí Ṣàngó pàpà fi wá ní agbára iná. Onílé iná lọ̀rànfẹ̀ péré, onílé orí òkè, onílé iná ni. Òkè ọ̀dá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní, tọ́pọ̀lọpọ̀ àwọn òyìnbó sì ti ṣiṣẹ́ ìwádìí níbẹ̀. Àrọ́mọdọ́mọ rẹ̀ ni, torí pé wọ́n ń ya ilé ẹni pé tẹ́ ẹ bá dé Ilé Ifẹ̀, àní tẹ́ ẹ bá mẹ́ béèrè, ẹ bá ní Yorùbá ò ní tàn, kò fẹ́ gbọ́ tàn. Inú fà pé tẹ́ ẹ bá dé Ilé Ifẹ̀, ẹni bá jẹ Olúfẹ̀ tàbí Ọ̀ọ̀ni lónìí, tó bá ṣẹ̀, ilé mọ̀lẹ́ wọn ti ń dájọ́ rẹ̀. Ọmọ Ọ̀rànfẹ̀ nìkan ló lè jókòó lórí àga. Bí bàbá wọ Ọ̀nìrìsà ló bá létò bọ́ Ọ̀nìrìsà ṣe kàǹkà tó kò ní dádé wọbẹ̀, ilẹ̀ ẹlẹ̀ ni ó sì jókòó sí, ibẹ̀ wọn ti dájọ́ rẹ̀. A sì ní tàn, a nípìlẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá mọ̀ tàn, tẹ́ ẹ bá ń bínú wa pé a ògo ìṣe wa bù wáyà báyìí, ìran wo lọ́lọ́run kẹ́ tó báyìí? Ẹ lọ wo documentary tẹ́ ń ṣe láìpẹ́, Bigger Than Africa. Nínú ìran èèyàn dúdú, ìran tó sì pọ̀ jù láyé ní Yorùbá. Ọ̀rọ̀ àsọgbẹnukọ́, ẹ̀yin náà Google rẹ̀, over 80 million ní population wa tó ń bẹ ní Brazil, ká tó sọ Cuba, tí wọ́n DNA wọ́n sì ń fara mọ́ pé tó ilẹ̀ Yorùbá náà nílé Ifẹ̀ náà ni, ó tún Ifẹ̀ náà ni wọ́n. Ká tó wá sọ àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Benin, ká tó sọ àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Togo, ká tó sọ àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Ghana, ká tó sọ àwọn tí ń bẹ ní Ivory Coast, ká tó sọ àwọn tí Burkina Faso, ká tó wá lọ sí Congo. Kò sì rújú pé ìpìlẹ̀ àwọn Bọ̀ọ̀nù nínú wa yìí náà ni. Àmọ́ ọjọ́ Ìsìláàmù ti pẹ́ láàrin wa, ń da ìtàn wa rú. Bó ṣe jẹ́ pé àwọn tí bàbá àwọn èdè ṣe gbabílà ńlá àṣírí abo gbabílà ńlá wọ Ìlọrin, nígbà tí Ìlọrin ṣe ń jẹ́ Ìlọrin, wọ́n bá máa pa àlọ́. Ẹ̀ ń sọ ìtàn Ìsìláàmù, ẹ̀ lẹ́ ń sọ̀tàn Ìlọrin, ìtàn Ìsìláàmù lẹ máa ń sọ. Nígbà wọn bá ríbi tí wọ́n yí sí tí wọ́n ò rí, wọ́n wá ń da nǹkan rú. Ṣé gbogbo gẹ̀ẹ́sẹ̀tì ìyìn táwọn àwọn ẹ̀mí àtẹ́lẹ̀ ń bìjà yìí, àní èmi challenge yín. Ẹ̀mí àkànnílọ́ni ò lè kò tó bẹ́ẹ̀, mo tún sọ, ẹ̀mí àkànnílọ́ni ò tó bẹ́ẹ̀ kọ́ jáde kó sọ pé lọ́ni èsì ilẹ̀ Yorùbá. Níjọ́ tí wọ́n ní kóńjọ́ mọ̀wọ́ gbogbo ilẹ̀ Yorùbá mọ́ Lọ́kọjà lókè lọ́wọ́ mọ̀ ti sí ọ̀nà wọn láti Kogi àti gbogbo Ìlọrin, ẹ̀bá àwélá wà ní gbogbo ẹ̀ lọ ẹlọrin o, ẹ̀bá àlọ́ ata ilẹ̀ Yorùbá ni yóò jọ gbọdọ̀ débi. Ìbọn yẹ kí wọ́n jó dé lọrin, kí wọ́n ní rárá o, láti ọ̀tẹ́ ní kó jọmọ́ ti máa lọ sísàlẹ̀ òkè lọ́hùn níbi tí wọ́n bá láti kẹ́yìn wà nílẹ̀ Tápà ni wọ́n ti pín, ni wọ́n ti pín. Yóò wò láwàá pa torí pa sáà fẹ́ sọ̀tàn. Ṣé tá a bá ti balẹ̀ Yorùbá jẹ́, àlè polongo Islam báwọn bàbá wa ti polongo ẹ̀ lánàá. Tá a bá ti balẹ̀ Yorùbá jẹ́, àlè polongo Islam. Ìlú tó ní mọ́sálásí tó pọ̀ jù nílẹ̀ Yorùbá, Ìbàdàn ni. Ẹ bá ń béèrè ta làwọn bàbá wa yọkùn mọ́ sí o, sẹ́ǹsì ẹ̀ tó bẹ́ẹ̀ táwọn èèyàn fi ń gba Islam pẹ̀lú rọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ wo bí Ìbàdàn ṣe gbòòrò tó tóbi tó tóbi, tí àwọn nǹkan mèremère sì ń wọbẹ̀, population mùsùlùmí sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Torí Ìbàdàn ṣe ayéré, ìlú tó gbajúmọ̀ tó tóbi ni, tí wọn ò ní ẹsẹ̀ máa júwèé ẹ̀pẹ́ ẹjọ́ ìlú wo ní jẹ́ Ìbàdàn.
Kí ni kò wá sọ? Inna akramakum indallahi atqakum. Ọlọ́run ní àwọn aládàá yín, waja'alnakum shu'uban Wa qaba'ila. Àṣeyín ní orílẹ̀-èdè oríṣiríṣi, àṣeyín níran tí ò jọra wọn, àwọn àṣeyín bẹ́ẹ̀.
Ọlọ́run tó sọ yòó àmọ́ tí ń sọ.
Apá ìṣẹ̀ṣẹ̀ yín tó léde yóò papọ̀ yẹn, tá àjẹkẹ́ orílẹ̀-èdè kan náà, tá a tún ṣe yín ní ìran kan pé ìran wọn jẹ́ kan náà, níta fẹ́ múlẹ̀ lórí ìpínlẹ̀ tààrọ́fù ẹgbẹ́ ẹlẹ́rìí mọ̀, ẹlẹ́rìí mọ̀ afẹ́kẹ́ mọ̀ pé inna akramakum indallahi atqakum, ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run yín, òun ni ẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, tó sì ń sọ.
Kò sí kàkà fẹ́ fi oríṣi kásàgbé lálàáfíà. Purpose of life kì í ṣe ká máa claim ìranù tó lè bí ogun. Gbogbo nǹkan tá bá ti lè claim.
Á gbé lálàáfíà. Èyí tó bá sì jẹ́ tó èèyàn, èèyàn ó béèrè. Á gbé lálàáfíà, á béèrè tó bá jẹ́ tó èèyàn. Níbo ló wà nínú àyá Àlùkùránì tẹ́ bá ti lè fi hàn mí pé tó ẹ gba dúkìá onídúkìá? Ẹ̀yin náà lẹ ká àyà fún wa ní ìsinyìí pé Ọlọ́run ló ń dá yín ní ìran ìran, Ọlọ́run sì dá yín lórílẹ̀‐èdè kẹ́ bá lè máa dára yín mọ̀. Ọlọ́run gan ti fi tribalism kalẹ̀ fún wa pé kó ń kálukú ọmọ tribe ẹ o, ẹ mọ tribe yín o. Sọlọ́run tó ṣe wá ní dúdú, tó ṣe àwọn kan láyé rìnrìn, tó ṣe àwọn kan ní funfun, sọlọ́run ọmọ tí ń ṣe. Ọlọ́run tó wá jẹ́ orújú, Ọlọ́run ló wá ṣe yín ní orílẹ̀-èdè, nation àti tribe, ẹ̀yà, kẹ́ bá lè máa dára yín mọ̀. Sọlọ́run ọmọ tí ń sọ. Tó bá wọ Ọlọ́run lè ṣe gbogbo ayé ní dúdú, Ọlọ́run lè ṣe wá ní funfun. Ilẹ̀ ti yín ní ẹ̀yin dúdú lẹ́lẹ́lẹ́. A sì lọ rí ká sọ pé àwa bá wọn, àwọn Europe, àwa bá wọn jà sílẹ̀, àbá wọn jà sílẹ̀ Lárúbáwá. Ilẹ̀ ilé ẹ̀yin Yorùbá lẹ ní. Àwa lọ rí ká lọ máa jà sí tí èsè tiwa. Àwọn tó tiẹ̀ ti ya lára lára wa tó ti pẹ́, àfi wọ́n lẹ̀ wọ́n máa lọ. Àmọ́ ti wá ìlú tó ṣe pé gbogbo ìlú tó yípo oúnjẹ ìlú Yorùbá, káàfà àti sì ń pe rẹ̀ ní mufti sì sọ eléyìí. Ń ṣàbòsí fẹ́sìn ni àbí ń ṣàbòsí fúnra rẹ̀? Ìbéèrè tá a béèrè nù: ṣé ń ṣàbòsí fẹ́sìn ni àbí ń ṣàbòsí fúnra rẹ̀, àbí ń ṣe fúnra rẹ̀? Ìjà máa gbọ́
Ti lè pariwo, tá bá ti lè wú jáde, tó bá ti lè affect nǹkan mẹ́ta, nǹkan ẹ̀ka nǹkan dáadáa ni. One, nǹkan tó pé tá a bá ní ká máa pariwo rẹ̀, ó lè kọ́ sí ìsọ ẹ̀mí nù.
Ẹ̀yin náà wàá dákẹ́ ẹ̀ ní sọ.
Táwọn èèyàn máa jà, tó máa para wọn, ẹ ti mọ̀ pé nǹkan yẹn nǹkan èṣù ni. Èkejì, nǹkan tá a bá tẹnu mọ́, tá a bá ń wú jáde, tá a bá ń pariwo rẹ̀, àwọn èèyàn ìfẹ́ tó wà láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
gbogbo àwọn tí bá láwọn ń ṣe Jihadi ní ìṣètẹ́ bá ń lérí ogun, tẹ́ ń lérí pé lídà ẹni kùmọ̀ àti mọ̀ pé gbogbo ẹ̀yin àáfàá tẹ́ bá jáde tẹ́ ń pariwo jihadi, nǹkan èṣù ní, kì í ṣe tọ́lọ́run ká máa para wa. Torí ẹ̀ ti sọ ní ìsìn pé tó bá ti bá lè sọ, tó bá lè mú wàhálà wá ká máa para wa, nǹkan èṣù ní, kì í ṣe tọ́lọ́run. Èyí náà ti gbà báyìí.
Wọn ò ní fẹ́ràn ara wọn mọ́. Wọn bá jọ máa gbé, àwọn ò ní fẹ́ràn ara wọn mọ́. Tá a bá ti pàfẹ́ ẹ́, a ti pààyàn, ìpànìyàn àbí ìpa ìfẹ́, Ọlọ́run ọ̀fẹ́. Bí nǹkan tó kó tá a bá sọ jáde, ó lè tú àárín ọkọ àtaya, ó lè tú ìdílé, ó lè tú ìlú, ìlú tó ti wà papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè tú. Agbọ́dọ̀ jìnnà sí. Kí lẹ́lẹ́kẹta, nǹkan tó kó tá a bá wí, àwọn èèyàn ò ní lè kó jọ mọ́, wọn à ní lè dúró láàyè tẹ́ wá mọ́. Ó ń kálukú ọmọ léra wọn tàbí kọ́ yọra rẹ̀. Òun gbébì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ oríṣiríṣi èèyàn lẹ́jọ́ ń gbé bẹ̀, àmọ́ àwọn àtàkà tẹ́ ẹ bá sọ, àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ bá sọ, ó lè mú kẹ́ńtọ̀ tó kún ògbé bíi mọ́.
Ẹ̀ kọ́ máa lọ sí dandan ní
àwọn èèyàn kó tiẹ̀ sọ gbọ́dọ̀ ẹja kókó mi.
Àbí àbẹ́ ẹ̀ máa gbọ́, ẹ̀ máa gbọ́rọ̀ lẹ́nu mufti wò. Ṣé ń gba parí hajj sáwọn ará Mẹ́kà já dúró wípé ah, mo wá ń lọ hajj, bó ti lọ pógójì ọdún, mo ò lè fọ ní citizen, wọ́n máa lé ọ padà ni. Báwọn ọmọ bá bá lọ kẹ́kọ̀ọ́ ní Saudi, tẹ́ bá ti ń parí, wọn ò lé wọn padà, wọn ò torí ẹ̀ fún wọn citizen. Kó o bímọ sí Saudi, kó o bímọ sí Mẹ́kà, kó o ṣe pé Káàbà ló bímọ sí, wọn ò lè torí ẹ̀ fún wọn citizen. Sáwọn àwọn èèyàn ń gọ̀, àwa wálẹ̀ wà máa gbé mọ́ abẹ́ ẹ̀fẹ̀ máa wo mufti wò ṣébi tójú ti làdé yìí. Ìjà máa gbọ́rọ̀ bọ̀.
Ìjọgbépọ̀ kó dé wọ̀. Gbogbo ìjọgbépọ̀ yìí, ọ̀nà ìgbésí ayé ni. Torí tá a bá ti jọ ń gbépọ̀, àjọ ṣe ara wa láǹfààní. Ìfẹ́, ọ̀nà ìgbésí ayé ni. Ìsẹ̀mí àlàáfíà, àlàáfíà kọ́mọ́sógún, ọ̀nà ìgbésí ayé ni. Wọ́n sàn wípé ṣé Yorùbá lónìí lọ́rin àbí Fúlàní? Ẹ fẹ́ dá ogun lẹ̀ níbi tí àlàáfíà wà ní. Ẹ fẹ́ túlù tó ti ṣe kíni, tó ti dìlú. Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn tó yẹ pé wọ́n fẹ́ ara wọn kọ́ mọ́ fẹ́ ara wọn mọ́. Ẹ fẹ́ kọ́ ipá àti ń bára wọn gbé. Ìrẹ́ kálẹ̀ rọ̀ wà ńlọrin ni. Ìrẹ́ tí ń bẹ nílọrin tí Àfọ̀njá gan bá àti ẹlòmíì tí èsì Àfọ̀njá, ó tóbi mẹ́rin. Ẹ ṣe kí n sọ̀rọ̀ ọ̀kan fún yín. Yorùbá tẹ́ ní ó lọ sí Ìlọrin, ó níbi tó náà ti lọ o. Bí àwọn tó lọ látọ̀yọ́ àbáwọn tó lọ látògbómọ̀ṣọ́, iná ẹ̀ ń pé lẹ́fi pé Ìlọrin lu yín o, ó jẹ́ lu yín, ibo lu yín, ibo lu ẹnì kankan tó Olúwa nílẹ̀. Allahu ló nílẹ̀, Ọlọ́run ló nílẹ̀. Lillahi al-ardu, lillahi ma fi samawati wal ardi, òun ló dálẹ̀. Ọlọ́run bá wá fàwọn èèyàn sí orí ilẹ̀.
Mufti, alábòsí nìyí, alábòsí nìyí, alábòsí aláìdáa nìyí, alábòsí nìyí mufti. Lillahi ma fi samawati wa ma fil ardi, Ọlọ́run ló ní sánmà àtilẹ̀ àgbà ṣèbọ́lọ́run ló nílẹ̀. Ọyá o, gbogbo ẹ̀yin ẹlẹ́bọ o, gbogbo ẹ̀yin oníṣègùn, Ọlọ́run ló nílẹ̀, ẹ̀já lọ Saudi Arabia o. Àbọ́lọ́run kọ́ ló nílẹ̀? Só ṣeé ṣe a sì máa sọ̀rọ̀.
A sì máa gbàgbé pé àwọn làákàyè ní gbọ́ wa. Ọlọ́run ló nílẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà wo lọ́lọ́run ti fún àwọn kan? Ọlọ́run láwọn fi ń ṣe àrólé sórí ilẹ̀. Tọ́lọ́run ti sọ́rọ̀ Àlùkùránì pé a dá yín ní ìjọ àti ìran àtorílẹ̀-èdè kẹ́ ẹ bá lè máa dára yín mọ̀. Ọlọ́run tó wá dúró, Ọlọ́run tó wá fún yín ní ìlànà ìjọsìn yín àti òfin yín. Gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan la fún. Ọlọ́run ní tí mo bá fẹ́ ni o, mo lè ṣe yín ní ẹyọ kan, ṣùgbọ́n mi ò ṣe yín bẹ́ẹ̀. Òfin Amẹ́ríkà ò papọ̀ mọ́ ti France, ti Germany ò papọ̀ mọ́ ti Egypt. Bọ́lọ̀ ń ṣe ṣe òfin nu káàkiri, Ọlọ́run ló ti clear rẹ̀. Ibi tí wọ́n bá sì ti ń lo òfin ṣẹ̀ríà, wọ́n ń lò ń bẹ̀. Ibi tí wọ́n bá ti míìsì òfin ṣẹ̀ríà máa àrònú ṣe gbà eléyìí lágbára ẹja àfilẹ̀, wọ́n ń lò ń bẹ̀. Torí gbogbo òfin èyí tó burú jù ní kéèyàn pààyàn. Ọlọ́run tó sọ náà kwan pé gbẹ tẹ́ni tẹ́ pààyàn rẹ̀ bá lòun forí jọ ń tàn kó sanwó òtanràn owó ẹ̀mí, torí pé Ọlọ́run ní pé ìkẹ́ mi borí ìyà mi. Ọwọ́ ń sọ̀rọ̀ nípa pé Àfọ̀njá gan ọba àwọn ìran mẹ́rin ní Ìlọrin, ibì kan ló ti wá. Níbo ló ti wá? Alábòsí nìyí. Ṣèbẹ́ sẹ́lẹ̀ kétíra bàbá wa Sheikh Adam tó kọ nípa ìtàn Ìlọrin. Bẹ́ẹ̀ bá kéré lọ́jọ́ orí, ẹ sáà ẹ bá tíra. Ọlọ́run ò fábòsí, torí pé a ti mú kinní ìmọ̀ra tó. Ọlọ́run ò fábòsí. Bó sì ti sọ ìtàn Ìlọrin, ẹ lọ wo gbogbo ìlú tó yí Ìlọrin po, ìlú Yorùbá ni. Ẹni tó fẹ́ la ìjà ìní fi ìtàn ṣègbè. Àwọn tó ń jẹ́ Ìgbómìnà, àwọn làwọn Tápà ń yọ lẹ́nu. Ilẹ̀ àwọn Tápà wá ránṣẹ́ lọ bá Láàfin tó lágbára. Láàfin ti gba gbogbo ilẹ̀ láyé Aláàfin Òjìgí. Ọ̀yọ́ ọ̀gbá náà sì ṣáájú Ọ̀yọ́ tòkè jẹ́bà ni. Nígbà tí ń bọ̀ ló jẹ́ pé Sàwó ìníládìrín dé sí. Láti Sàwó ni wọ́n mú lọ ibi tó tulẹ̀ sí. Tẹ́ bá wo láti ibi Sàwó dé ààfin Emir Ìlọrin, tààrà ni. Ibi tí post office Ìlọrin wà, àwọn Ganmọ ló níbẹ̀ tí ń jẹ́ Ìgbómìnà. Ìlọrin kéré púpọ̀, wọ́n sì nílẹ̀ débi pé ààlà ẹnu ààlà àwọn Ìgbómìnà ni wọ́n fi wọ́n sí. Wọn ò fẹ́ kí wọ́n gbé ogun wọnú ìlú. Ẹ̀rí pé náà níjọba máa ń ṣe yóò di ìlú, wọn máa ń kọ́ bárẹ́kì ológun sí. Wọn ò fẹ́ kí wọ́n gbógun wọnú ìlú, kí wọ́n mọ̀tò wá máa dá wàhálà lẹ̀. Ìjọba fẹ́ sọ ìlànà ogun àti ètò ogun nínú ilẹ̀ Yorùbá ni màá ṣàlàyé gbogbo èèyàn tí ó yé wa. Ìní wọn wá jẹ́ wípé ààlà Sàwó tí ń jẹ́ Ọ̀yọ́ máa la Ìgbómìnà àwọn Ganmọ. Ibi tí Ìlọrin wá wà gangan fúnra rẹ̀, Olúgbọ́n máa kin lónìí, Sáàkin lónìí, Olúgbọ́n Sáàkin lónìí lẹ́bẹ̀. Òun sì bá Oníkòyí pààlà, ó sì bá Olú Òjé pààlà, ó sì bá Àrẹ̀sà pààlà. Àrẹ̀sà náà sì ń jẹ́ méjì: Àrẹ̀sà Adúwà, Àrẹ̀sà Apáwà, Àrẹ̀sà dúdú, Àrẹ̀sà pupa. Táwọn ọmọdé tí wọ́n sì jáde lára wọn, Ìgànmọ́dé sì ń bẹ nílẹ̀ Àwórì. Ilẹ̀ nu Olúgbọ́n ló nílẹ̀ ibi tí Ìlọrin wà. Gbogbo ilẹ̀ Olúgbọ́n náà sì wà ń bẹ ní apá ẹkùn òsì Ọ̀yọ́. Àwọn ni wọ́n gbà ní pure Yorùbá Ọ̀yọ́ tẹ́ dọ́dọ̀ Oníkòyí tẹ́ débẹ̀ wọn. Nígbà tí Àfọ̀njá dé, gbogbo ibẹ̀ náà wọ́n ti dá ọmọ ogun jọ fún un, torí ẹ̀sọ́ Aláàfin ni gbogbo wọn. Nígbà tí Àfọ̀njá náà ṣẹlẹ̀, torí pé ti Ládẹrin àkọ́kọ́ ti ṣáájú. Ìlọ́fà gbígbì yẹn tí wọ́n gbé yẹn, confederation tí wọ́n jọ ń ṣe lẹ́kùn bẹ́ẹ̀ lórí agreement tí ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀. Kí ló dé tí Àfọ̀njá gan fi gbìyẹ́? Kí ló dé tí Àfọ̀njá fi ráyè láti fi gbìyẹ́? Bí èèyàn bá fẹ́ fa wàhálà, yóò ní owó lọ́wọ́. Owó, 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 yóò ní owó tó tówó lọ́wọ́. Irú ẹ̀ ni tó bàbá wá fa ìjà láàrin Tóyèjẹ Àkàndé Alẹ́bíoṣù Kakanfò Ògbómọ̀ṣọ́ àti Tìmì Ẹdẹ Lágúnjú Ẹdẹ, torí wípé ìsákọ́lẹ̀ tó ń gbà, ẹ tó bá fẹ́ wọlé Ìjẹ̀ṣà, ẹ tó fẹ́ wọlé Ifẹ̀, àbẹ́fẹ́ fẹ́ wọlé Yorùbá, ìsákọ́lẹ̀ tó ń gbà tó rẹ́ Aláàfin ló nílẹ̀ dé Ẹdẹ, àwọn Ìjẹ̀ṣà ló nílẹ̀ dé Òṣogbo. Baálẹ̀ là ń jẹ lẹ́dẹ, baálẹ̀ là ń jẹ lọ́ṣogbo, fún èyí sọba. Ṣùgbọ́n ìjẹ́ baálẹ̀ wọn, àwọn kan ní ẹ̀tọ́ sí akoro tó rẹ́sọ ni ìrẹ́sọ pé alákoro kan kì í ságun, àmọ́ kò ní kì í sadé. Ilé ń jẹ́ wípé owó oníbodè wọ́n ń gbà. Sẹ́ẹ̀sì mọ̀ pé Ládẹrin ti wà ní ààlà ilẹ̀ Ìgbómìnà, orí ilẹ̀ ibi tá a sì palẹ̀, tá a palẹ̀ fún sí pé kó dúró sí, Olúgbọ́n lónìí.
Gbogbo Òsákọ́lẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo agbègbè rẹ̀ tẹ́ẹ̀dẹ́ Ìlọrin, Olúgbọ́n ni, Olúgbọ́n ni wọ́n ń dájọ́ fún. Ẹ máa dé o. Àwọn Ìgbómìnà, àwọn tapá bí wọ́n láwọn ọba wọn, ṣùgbọ́n lórí ọba Ìgbómìnà ìpìlẹ̀ ní Ọ̀ràngún Ilé Ìlá. Ogun àwọn Bìíní sì jà wọ́n máwọn Èkìtì tó fọ́ wọn. Ní ìgbà tí ogun fẹ́fẹ́ tẹ ló, ogun Ọ̀yọ́ fẹ́ tẹ lórí ba, ó sá lọ sáàrin àwọn Èkìtì. Ìlà wọn kan fi ń sin àwọn Ìlá mọ́ wọn sì wọ́n mú mọ́ àwọn Èkìtì. Ṣùgbọ́n dálẹ̀ tí wọ́n yàtọ̀. Ládẹ̀rín wà ń bẹ̀, wọ́n dáàbò bò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun. Kò lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń gbé kápítà mọ́. Sẹ́mọ̀ níṣẹ́ ọmọ tá a bí sàbújá, tá a tọ́ làbújá, kódà káwá ní kọ́ máa gbé kò bẹ́ẹ̀ kò ṣe dáa tóun, kò lè dàbí kápítà. Káwá sọ pé kó máa gbé nìbàdàn, ká tó wá sọ pé irú ẹni bẹ́ẹ̀ ọmọ lọ sí irú Ìkirè, kò láǹfààní ọlá kápítà bí Tìmì Àgbàlé náà ṣe láǹfààní ọlá kápítà ọjọ́ sí tó bí òun náà nú. Wọ́n wà lórí rẹ̀, wọ́n ń gba ìsákọ́lẹ̀ tó bá ti gbàjọ àwọn oúnjẹ bí oníbodè. Olúgbọ́n náà yànyàn tí wọ́n bá ti gbà ọ̀dọ̀ Olúgbọ́n. Ládẹrin o kò lọ sọ́yọ́ direct, ọmọ ọlá ni, ọmọ ọba ni o. Ṣùgbọ́n Olúgbọ́n, tí nǹkan bá fẹ́ dojúrú, sẹ́rí ọgbẹ́ bá ní òbó òní tán, iná nìkan fi ń bàjẹ́. Àbírú kí la wá kàn lọ́wọ́ ẹ̀yin ìjọba wa yìí? Ẹ dákun, ẹ ṣàánú tán. Tí nǹkan bá fẹ́ da ojúrú nílẹ̀ Yorùbá fún Aláàfin Ọ̀yọ́, ẹjọ́ Olúgbọ́n ó dé ni, torí pé ibẹ̀ lọ ilé ọgbọ́n. Oníkòyí níṣẹ́ tiẹ̀, Àrẹ̀sá níṣẹ́ tiẹ̀, Olúòjé níṣẹ́ tiẹ̀. Mo ń wo ètò kan lánàá ní orí lórí prógámù nígbà tí ọba àbíbọ̀ ọba ilé ogbó tí wọ́n lọ sórí ètò, tẹ́nìkan wá ń sọ ìtàn láti Ìwó, tó ní Ìwó láti Ìwó, ọba Àgùn àbí nǹkan làwọn lọ bá pààlà. Èyí tó orí kà nínú ìwé tó kà ní òye ọba Àgùn kọ́. Láti ọba Àgùn Awó ìlọba Àgùn bá pààlà, ìlú ìṣẹ̀ǹbáyé lawó, ìlú ìṣẹ̀ǹbáyé lọba Àgùn. Ìwó ọjọ́ wo? Ìwé èpẹ́ ọba Àgùn àti Awó ló ti pẹ́ àti Ara. Tẹ́yìn bá lọ séjìgbò níbi oríta ẹ̀dẹ̀, tẹ́yìn bá lọ séjìgbò, ọ̀nà tẹ́yìn bá ń bọ̀ láti Ìwó lè yóò sì tètè kan ọ̀nà ìlú Awó. Àwọn ni wọ́n ránṣẹ́ lọ bá Aláàfin Ọ̀yọ́ ní ìgbà tí àwọn Ìjẹ̀ṣà rárá ń dà wọ́n láàmú. Iná fi gbé Tìmì dìde tọ́lọ dúró síbi tá à ń pè ní Ẹdẹ. Awó ló nílẹ̀ ẹbẹ̀. Jọ́jú bá sì fẹ́ máa máwọn ẹgbẹ́ irú ẹ̀ wá, ìmọ̀ mú tọ̀wá pẹ̀lẹ́ ní kí wọ́n máa lè ọ̀rọ̀ ní jáde lẹ́nu mi. Ànítàn Yorùbá, èmi gangan nìtàn Ọlọ́run ló ń fi rán mi. Ẹ pé mo sì sọ ìtẹ́ bá rán ní òǹkálukú kó mójútó. Sétàn yìí ogún mi ni, ogún àwọn baba ńlá mi ni. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ìtàn àìmọ̀ bá a ṣe ń bá nǹkan bọ̀. Nígbà táwọn èèyàn sọ bìí ní kinní kan, àwọn náà sọ ń bẹ̀. Mo sì ń padà bọ̀, mo sì ti sọ several times. Tó bá kú Aláàfin, tó kú Ọ̀ọ̀ni, tó kú ọba bìí ní òǹkálukú mọ bí ẹ ṣe ń jókòó. Ẹ wá túmọ̀ jókòó wọn fún mi. Èyí tẹ́ ṣe ń tilẹ̀kùn mọ́rí ṣe tẹ́nìkan mọ̀ láàrin wọn bẹ. Òǹkálukú lè máa sọ lẹ́yìn èmi làgbà, èmi làgbà. Bàbá kú wọn, òǹkálukú wọn mẹ́jẹ́ ń wárí fún. Ládé ní wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa Sheikh Ádámù náà sì kọ sínú tírà wọn ipe Ládẹrin o, Ládẹrin o, òun ló tẹ Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé táwọn pòfẹ́sọ̀ kọ ìbẹ̀ǹbẹ̀ ìbẹ̀ nínú gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin. Àwọn Fúlàní Ìlọrin, gbogbo gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin tí ń bẹ ní láìbírì, wọ́n rà ìmí, wọ́n jí, wọ́n dáná sun. Èyí tá a wá gbà British Museum, apòsè jíbẹ̀ náà ni wọ́n ti lọ jí la fi wá sí photocopy lójú wa ń ta. Nígbà tá à ń ṣe àdéhùn láàrin ọdún 1893 wọ ọdún 1897, tẹ́ ń kọwọ́ bọ̀ ìwé àdéhùn, kálukú ní rojọ́ tó ń kálukú ń sọ tiẹ̀, táwọn òyìnbó sì kọ́lẹ̀. Gbogbo ogun nílẹ̀ Yorùbá, àwọn òyìnbó ṣe wàhálà gan, wọ́n sì wàhálà gan lórí ọ̀rọ̀ wa. Gbogbo ogun nílẹ̀ Yorùbá wọn lọ bá tó ń kálukú sì sọ tiẹ̀ kó tó wá di pé gbà wọn. Èyí tí wọ́n sì ṣe láyé àwọn òyìnbó tí wọ́n gbé gbèsè tilẹ̀, ẹsẹ̀ ẹlẹ́ gbà pé wọ́n lé míà lọ Ògbómọ̀ṣọ́, tọrọ pọ̀, táwọn ọmọ Àfọ̀njá dìde, tí gbogbo Yorùbá dìde pé Aláàfin tẹ̀sí ṣe, ó sì ń fìyà jẹ wá nílùú wa, àwa dàbí ẹrú rẹ. Wọ́n kọ́, àwọn òyìnbó sì gbọ́, wọ́n sì gbé emir. Nígbà wọ́n gbé emir àṣà, wọn ò ṣe gbé lọ Sókótó, Ògbómọ̀ṣọ́ wọ́n gbé lọ kí wọ́n tó wá yanjú ẹ̀. Wọ́n dá ní dọ́nà lọ́hùn. Ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin, ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin. Àmọ́ nígbà wọ́n parí ẹ̀, tí emir sì sọ pé òun ó sọwé agbẹjẹmọ́wọ́, àwọn náà wọ́n tún dá orin kíkà àbọ̀ yìí pé ọlá ẹ̀mí, ọlá Álímì dé sí lọrin, iyì Álímì dé sí lọrin. Wọ́n sì parí ẹ̀hún, kálukú sì jọ ń ṣe.
Torí pé ìran Yorùbá máa kọrin bú ọba, wọn a máa ju ilé alágbára lóko, wọn a máa ju ààfin lóko, gbogbo ayé náà ló sì wà. Wọn a máa kọrin bú ọba. Tí wọn bá sì ṣe tiwọn, àwọn náà wọn ò tó kọrin kì í. Orí èyí wọn wà tí Ládìrín fi kú. Nígbà Ládìrín kú, Pàṣẹ ọmọ rẹ̀ gbà. Nígbà Pàṣẹ wá gbà, ẹ wo ibi tó ń wá o. Gbogbo òsákọ́lẹ̀ tí ń wá cross road ní Ìlọrin wà. Gbogbo òsákọ́lẹ̀ tí ń wá, àwọn tí ń bọ̀ láti ọ̀nà Ẹ̀gbá tí wọ́n ń bọ̀, àwọn tí ń bọ̀ láti ọ̀nà ilẹ̀ gómìnà tí wọ́n ń bọ̀, gbogbo àwọn ẹkùn òsì yòókù tí wọ́n fẹ́ lọ cross road tó wà tó ń gba ìsákọ́lẹ̀ gáà ti wá di kanranjẹ́gbọ̀n. Ẹni Pàṣẹ wá sọ pé rárá, òun ò ṣe tiẹ̀. Ní wọ́n wá fi ogun lé. Ogun tí wọ́n fi lé, wọ́n lé lọ sí ìlú Ọ̀là. Ọmọlọ́lá sọ̀wọ́, ọmọ awíkéjidé, ọmọ afọ̀kójòrọ̀ òjò ọ̀bá mi lọ́nà kí n pòṣé rí. Ìlú Ọ̀là, ìlú ìṣẹ̀ǹbáyé, ẹgbẹ̀rún ọdún 2 3 ti lọ lórí ẹ̀ ní orílẹ̀ ńlá ni, kó tó máa kéré, kó tó máa kéré, kó tó wá kù bó ṣe kù. Òun àtolówó òdùrùkú wọ́n sì jọ mú nǹkan lẹ̀. Ọ̀là ìlò ń wá sá lọ. Basọ̀run Gáà ni wọ́n lè lọ bẹ̀. Àwọn èèyàn ti sá kúrò nílọrin. Ọ̀dà o, ọlọ́lá ní pé ìyìn lè gbà ọ́. Irú ohun tó pàpà wá ṣẹlẹ̀ tí ìtàn sọ nígbà Aláàfin Awólẹ̀ àtàlápòmù tó náà sá lọ Ilé-Ifẹ̀, tọrọba aládé tó lè gbanú àwọn tí Basọ̀run Gáà sì rán lọ, wọn ò lè pa ọba Ọ̀là, torí bọba aládé ṣẹ̀ǹbáyé ni, wọn ò lè pa, ó lè gbà á. Torí pé tẹ́ bá lọ wọnú Bíbélì, wọ́n ní tẹ́ bá ṣẹ̀, àwọn ìlú aláàbò tẹ́ lè sá lọ ní kankan. Irú ẹ̀ mọ́ wà téèyàn bá ṣẹ̀, ọmọdé tó bá ti lágbàlagbà yóò sáde àgbàlagbà. Yóò bó ní sọ́wọ́n máa nà mọ́ mi lára ni, a sì máa ń tijú ara wa, ó sá lọ bẹ̀. Ṣùgbọ́n wọn ò lè kógun wọ̀lú, àmọ́ àlejò ilé rẹ̀ tì í ta. Wọ́n gbé kodò kan lọ́la, wọ́n lọ fi pamọ́ bẹ̀. Ibẹ̀ náà wọ́n ti ní tó kò sí tó ṣe tẹ́ fi pa, tẹ́ sì gé orí rẹ̀, wọ́n lọ gbé fún Gáà. Nígbà wọ́n gbé orí rẹ̀ lọ fún Gáà, apá kan nínú àwọn tó tẹ̀lé Gáà wá, wọ́n dúró. Tẹ́ ẹ̀ bá mọ ìdí àwọn kan dúró sí Ìlọrin, torí wípé kí ni a mọ̀ wo ọwọ́ tẹ́ fẹ́ wú. Ìgbà wa lọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òjò òṣekúṣe sẹ́tọ̀ sí òṣekúṣe ṣe gbọ́. Ìgbà lọ̀rọ̀ tán wọ́n jáde kí alùgbè fóòsà kóhun ó tó wá dìde láti lọ lé òjò òṣekúṣe kúrò níbẹ̀. Alùgbè fóòsà ọmọ pàṣìṣì ni. Alùgbè fóòsà, alùgbè ní àkékúrú rẹ̀ ńlọ́wọ́ bí Àfọ̀njá. Àfọ̀njá ni baálẹ̀ kẹta. Táfọ̀njá náà sí pàpà wá tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àfọ̀njá sì wà lára àwọn tí wọ́n jẹ rọ́yìn Basọ̀run Gáà tó náà jẹ́ níbẹ̀. Gbogbo ilé làwọn Fúlàní mọ̀ tẹ́ ń dọwọ́ bò, tẹ́sí fẹ́ fi àlọ́ ba ìtàn wa jẹ́. Nígbà táwọn ọba pa ìtàn Fúlàní tá àtọwọ́ bọ̀ tẹ́yìn ẹ wà lẹ́ pàtàn wa, á sì láàmú wò. So orí àwọn tọkọ ìtàn ò pé àwọn ọmọ ẹ lọ wo oríkì àwọn Fúlàní, àwọn ẹ̀mí àyín nílọrin, wọ́n ń jẹ́ oríkì Ládẹrin o. Oríkì Ládẹrin kan náà wọ́n ń jẹ́ o, wọ́n sì ń jẹ́ Òpómúléró o. Sẹ́yìn lẹ́kẹ̀sọ̀ sọ pé píríǹsì ti wà láàrin wọn, ìfẹ́ ti wà láàrin wọn. Ọ̀tọ̀ lọ́rọ̀ ìtàn ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìtàn Ìlọrin. Ṣé àfa Álímì ló mú Ìsìláàmù wọlé Yorùbá? Ṣé àfa Álímì lọ́kọ yín kéwú níwò? Àwọn àfọ òkè súnà ńkọ́? Abdulsalami ọmọ àfa Álímì, àwọn àfa àgbà wa tó jẹ́ràn Yorùbá àtàwọn tápà, àwọn Gàmbàrí tí ń bẹ láàrin wọn, ìpakúpakọ́ ni Abdulsalami ọmọ Álímì pa wọn. Ẹ wá gbé ìdájọ́ kalẹ̀, kéèyàn ó sì dákẹ́. Bẹ́ẹ̀ yóò bá jìnnà sẹ́tọ̀fà jìnnà nínú ìtàn, wọ́n ń dú àwọn èèyàn bí ẹni dú ẹran lọ́fà ni. Tí Ìbàdàn fi gbé ọlọ́fà wá lásán lẹ́rù pé àwọn ọmọ Ọ̀fà pọ̀ ń bàdàn ni, lásán lẹ́rù pé yàrá Ọ̀fà ń bẹ ń bàdàn ni, abẹ́lẹ̀ ẹ̀mọ̀tàn. Ẹ wá ẹ fẹ́ sọ̀tàn ìlú yẹn, ẹ kò sẹ́ni tó nílẹ̀, ẹ a mọ̀ pé kò sẹ́ni tó nílẹ̀, jẹ́ wọ́n gbalẹ̀ bàbá rẹ lọ́wọ́ rẹ, kúrò lé bàbá rẹ, kò sẹ́ni, kò sẹ́ni tó nílẹ̀, jẹ́ wọ́n akọ fọ̀sẹ́ẹ̀lì síwájú lé bàbá rẹ, bóyá àwọn ọ̀nà rẹ ọmọ bí wọ́n gbọ́ bá máa wò mí. Àbà nínú òfin orílẹ̀-èdè, èèyàn ní nílẹ̀. Òfin Nàìjíríà, èèyàn inú nílẹ̀ lófin tí wọ́n tá ń lò Nàìjíríà. Tí ìjọba bá fẹ́ gbalẹ̀ gan, yóò lọ bá àwọn ẹbí, àwọn ìdílé tó nílẹ̀, a fẹ́ gbalẹ̀, wọ́n ó sì sanwó fún wọn. Tó bá sì wọ àwọn ìdílé bìbẹ́ ṣe ń ṣe lánàá, wọn alá fún yín, ẹ máa lò ó. Wọ́n là fún yín. Kẹ́ni a máa sọ pé kò sẹ́ni tó nílẹ̀, bóun ni kò sí sẹ́ni tó nílẹ̀ nínú òfin orílẹ̀-èdè wo?
Ilẹ̀ à ń ṣe map, kéèyàn sì máa sọ̀rọ̀ tí ọ̀bá làákàyè mu. Ńlá ní map country kọ̀ọ̀kan, la ní map state kọ̀ọ̀kan, la ní map local government, la sì tó ń gba sí ọ̀fọ̀, là ń ṣe red copy lórí ilẹ̀ tá a bá rà, yálà ilẹ̀ tá a jogún ni. Ńlá ń gélẹ̀, kò sẹ́ni tó nílẹ̀. Ọlọ́run ló nílẹ̀, Ọlọ́run ló ní sánmà, ṣùgbọ́n àwọn kan lọ́lọ́run fi ta kókó rẹ̀.
Kí nǹkan mẹ́ta wà pẹ̀lú wọn, wọn ní máa para wọn. Ọlọ́run ò kó yàn sórí síbi kan tó pé ẹ lọ́ máa para yín ọ̀fẹ́. Wọn ò ní máa kórìíra ara wọn, ká má bara wọn ṣọ̀rẹ́. Wọn lè jọ gbé pọ̀. Ẹ̀yẹ làdúgbò bí ká ládùúgbò bí tá a bá ní ìdí nǹkan bí ká lọ bá yín, tẹ́lẹ̀ bá ní ìdí kí wọ́n bá wa, ká jọ máa gbé pọ̀, ká mọ̀ pé gbé pọ̀ wa ní àlàáfíà. Tẹ́lẹ̀ kan lọ dánú gbégbé yóò sì máa dá wàhálà bẹ̀ kojú. Ṣùgbọ́n tẹ́lẹ̀ kan fẹ́ lọ kọ́lé síbi kan ní sí yọmọ òkú ibo làwọn èèyàn ti ń kọ́lé sí kọ́ ìbọn nìkan lówó sí kíni lọ́wọ́ dàdúró bẹ́ẹ̀. Ìpìlẹ̀ gbèsè ayé ni bẹ́ẹ̀ táwọn tó rí.
Ìpìlẹ̀ kan, ìpìlẹ̀ kan, Mufti Ìwò, ìpìlẹ̀ náà ní kẹ́nìkan lọ dánú gbógbé. Igbó ní ń di arére, arére ní ń di abà, abà ní ń di ìletò, ìletò ní ń dìlú, ìlú ní ń dìyàlú. Níjọ́ tí Ànábì Ibrahim yóò mú ìyàwó rẹ̀ lọ sí Mẹ́kà, ẹ bá ń bi léèrè, ta ló bá ń bẹ̀? Ó fò nìkan bẹ̀ ní sọ kó tó wá di ìlú ńlá lónìí. Ṣùgbọ́n pé tá a bá fẹ́ ṣàbòsí, a kàn máa sọ̀rọ̀ ni, a ní máa fi làákàyè dé tá a bá ń sọ.
Yẹ kẹ́ ẹ pa ẹlẹ́kẹ̀ sọ̀rọ̀ ọ̀kan fún yín. Ẹ tẹ́ ẹ máa ẹ̀ṣẹ́ sẹ́yìn ẹ̀yin olóòṣà yìí oníṣẹ̀ṣe tẹ́ ẹ máa pàtàkì orí ibú pé ilẹ̀ Yorùbá ni aṣọ Ìlọrin di ìlú Yorùbá padà. Kí á ní Ìlọrin àjẹ́ sọ fún mùsùlùmí ẹ̀kọ́ má jẹ́ mùsùlùmí. Tẹ́ ẹ bá tẹ́ sọ pé Ìlọrin gan ilẹ̀ Fúlàní kílẹ̀ ní bọ́ bá jẹ́ ilẹ̀ Yorùbá, mùsùlùmí ni àwọn ará Ìlọrin. Mùsùlùmí tí ń bẹ Ìlọrin, Yorùbá bẹ mùsùlùmí ni wọ́n.
Kò sẹ́ni tó jiyàn.
Ẹlẹ́kọ̀ọ́ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó 10%.
Kò sẹ́ni tó jiyàn, wọ́n tó ti pa náà wáyé.
Kẹ́mẹ́ arú ìtàn wọn, Islam máa unite ní ibi Islam dá sínú ìmọ̀ unite. Ìgbà tí ẹ bọ àwọn ẹ ṣé ẹ mọ̀tá Yorùbá ni ìgbà tẹ́yẹ ẹlẹ́bọ̀ ń darí Yorùbá ó kúrò àmájà ẹ mọ̀ ìgbà tí Ọ̀yọ́ tú ni Ọ̀yọ́ kẹfà rè. Kí lẹ fẹ́ proud lé lórí? Kí lẹ fẹ́ fi proud? Ọ̀yọ́ kẹfà rè, Ọ̀yọ́ máa tú ni. Ọ̀yọ́ kan bẹ tàbá ti kó Ògbómọ̀ṣọ́ ká tó dé lọrin, Ọ̀yọ́ kan bẹ ń bẹ, ó tú ni, orípa rẹ̀ sí bẹ́ẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Àdáyọ̀ tí Aláàfin wà lónìí, Ọ̀yọ́ ẹlẹ́kẹfà ni, Ọ̀yọ́ tó tú kẹfà. Ebi gbàtẹ́ bọ́ wà ní tí Islam ò tí dé, Islam ló kọ́ ọjọ́ nílọrin, ọ̀rọ̀ máa jà ńlọrin náà nígbà tí máa jà káàkiri.
Ìsìláàmù, nígbà ìsìláàmù òde, à ń bẹ lé elétò, àwọn bàbá wa ń jà, wọ́n ń parí ẹ̀. Kò sí orílẹ̀ kan. Muawiya àti Sayyidina Ali, gbogbo alamọ tó ṣẹlẹ̀ nígbà àwọn ọmọ ànẹ́bì. Ẹ bá wa béèrè Usmanu, Umaru, Ali, ẹ bá ń béèrè kí ìjọba tó dọ́wọ́ Muawiya. A sì máa sọ̀rọ̀ tó bá yá, táwọn ìbá wa ń wú tàn ẹ́ jáde, ẹ má pàtàn bàbá bàbá ń pakúpa, wọ́n pàtàn bàbá rẹ̀ náà ní pakúpa. Ṣé ń gbà iyún ṣé ànábì ló ní pé tó ti bá lọ tẹ̀yìn sábẹ́ mi, ẹ máa bára yín jà, ẹ máa jà sí páwà. Òun kálukú náà ní takàngbà agbára. Saudi Arabia ní lọ ń bọ́ǹbù Yemen lójoojúmọ́, tẹ́ ń pa àwọn èèyàn pakúpa ní Yemen. Ṣé mùsùlùmí kọ́ níbẹ̀ ní Yemen? Àwọn Taliban tí wọ́n ń di bọ́ǹbù mọ́ra ní Afghanistan, ṣé kèfèrí làwọn tẹ́ ń pa àwọn èèyàn pakúpa? Àwọn Boko Haram tí wọ́n ń da Nàìjíríà rú, ṣé kèfèrí wọ́n pera wọn àbí mùsùlùmí? Allahu Akbar kọ́ là ń gbọ́ lẹ́nu mùnáfìkì ara wọn. Kò sí orílẹ̀ ayé kan tí wọ́n ti jagun, kò sí ẹ̀yà kan tí wọ́n ti jagun, nínú ìdílé kan tí wọ́n ti jagun. Bí àgbà onímọ̀ kan bá lọ, ilé rẹ̀ á máa mì lẹ́yìn rẹ̀. Ẹnìkan tí nǹkan rẹ̀ ò ní mì, ẹ tí ọ̀bá nìkan kan fílẹ̀ lógún ẹnìkan yọmọ mi ìbá gbogbo tán, aṣọ kẹrin náà ni ẹ máa jà sí ilé agboolé wa. Ilẹ̀kùn mọ̀ pé mi kọ́ mo ní agboolé wa, wọ́n bí mi sí ibẹ̀, mo ti tọ́ yín ibẹ̀, mo ti wò yín, ẹ máa jà sí àwọn ọmọ àbúrò mi, àwọn ọmọ ẹ̀gbọ́n mi, gbogbo wọ́n hàn yín lè mọ̀.
Islam ló unite wọn ní north. Islam ló sọ àwa di ẹni alálàáfíà nílùú wo.
Ìsìlámù unite wọn ní north. Mufti Ìlọrin, ẹ lọ wo ìtàn Kano, ní táwọn Fúlàní ṣe ní Kano nígbà àwọn gba Kano, the first university tá a bá máa fi pride bá wọn, university tó ti pẹ́ láyé, àti tíra wọn o, àtàwọn àfa wọn o, gbogbo tíra tó mọ́lẹ̀ Yorùbá làwọn àfa ikọ̀, àti tíra àwọn àtàfà wọn o, àwọn Fúlàní dáná sun gbogbo wọn ní sẹ́lẹ̀ mọ́ nínú ìtàn Kano. Wọ́n tún wá ń kọ lẹ́tà. Usman Dan Fodio, bàbá yín, wá ń kọ lẹ́tà sí Shehu Borno bóun gbógun bọ̀ yín, wá ń dá lóhùn pé ah, ilẹ̀ Ìsìláàmù ni wá ti ṣe Ìsìláàmù wa, Fúlàní máa ń gbalẹ̀ onílẹ̀ ni. Wọ́n sábà ń kọ lẹ́tà, wọ́n sì lọ lóòótọ́, wọ́n pa àwọn èèyàn, wọn ò ṣàyàfi irú ìtẹ́sẹ̀ ní Kánò náà, wọn ò ṣàyàfi láàrin àwọn ọmọdé. Àwọn alábọ̀dé bíi irú ẹ̀yin báyìí sì máa ń lẹ̀dí àpò mọ́ wọn, tí sì máa ń pàpà jájó wọn lójú, torí wọ́n máa ń gbárù yín sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹrú yín, wọ́n máa fi irú yín ṣe.
Wọ́n wá, wọ́n sì gbógun, wọ́n pa àwọn èèyàn ní Borno. Àwọn ará Borno sá, wọ́n sá wọgbó, wọ́n sá wọgbó dáadáa. Wọ́n wá lọ múlù sínú igbó, wọ́n kóra wọn jọ. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn, ọdún kẹfà, ọdún keje, ọdún gbọ́dọ̀ ọdún kẹjọ, àwọn Borno tí wọ́n ti train àwọn sọ́jà dáadáa, wọ́n wá ìrànlọ́wọ́ lọ káàkiri, wọ́n wá lọ jìnnàjìnnà, wọ́n kọ́ ọmọ ogun jọ, wọ́n padà wá, wọ́n sì pa gbogbo àwọn Fúlàní nípakúpa. Irú tẹ rò pé ṣe ní Kánò, tẹ ṣe ní kinní kan Sókótó, lẹ rò pé ṣe ń bì, wọ́n lé wọn dànù ni wọ́n fi gba ìlú wọn padà Borno lọ́wọ́ wọn. Ṣé Ìsìláàmù ló ní kí Usman Dan Fodio lọ pa àwọn mùsùlùmí ní ìlú tí Ìsìláàmù ti wà kí wọ́n tó bí bàbá bàbá rẹ̀ kẹwàá, nígbà tí ìran Fúlàní kò tẹ̀ tí ìmọ̀ jẹ́ ìran Fúlàní? Ṣé Ìsìláàmù ló ní kí Usman Dan Fodio kó dáná sun gbogbo àwọn àfáà àti yunifásitì Kano àti wọn tó tan náà wá padà àti gbogbo tíra wọn? Ṣé Ìsìláàmù nu? Ṣé Ìsìláàmù inú ẹ̀dáhùn? Ṣé Ìsìláàmù náà ló ní kí àwọn Fúlàní ó gba Ìlọrin lọ́wọ́ àwọn onílùú? Ẹmú tíra wá pé tó ní tá a fi gbàlú wọn ni pé wọ́n ṣe mùsùlùmí, ó yẹ gba ìlú wọn. Ṣé Ìsìláàmù nu? Àwọn Israẹli gba Philistine lọ́wọ́ wa lónìí, à ń pariwo. Wọ́n sì pa gbogbo àwọn àfọ̀kẹ́sùn náà, gbogbo àwọn tíra tí wọ́n ti kọ, gbogbo nǹkan tí wọ́n kó jọ, wọ́n dáná sun gbogbo ìtàn lẹ́yìn Yorùbá tí wọ́n kọ, wọ́n tó dáná sun bèjà àwọn Fúlàní nù pé àwọn àgbà fáyín tí wọ́n ti lákọọ́lẹ̀, gbogbo ẹ̀ náà wọ́n dáná sun lókè súnà lábẹ́ Sọlágbẹrú. Wọ́n pa Sọlágbẹrú, Abubakar Sọlágbẹrú. Ṣé Ìsìlámù nù? Torí nígbà tẹ bá ń sọ, tẹ bá ń báwọn èèyàn sọ̀rọ̀, ẹ gbà pé àwọn kan bẹ tó ṣe pé àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìtẹ̀lẹ́ ń bá sọ̀rọ̀, àwọn professor of history dẹ̀ ń gbọ́ káàkiri. Ẹ̀ ń sọ̀rọ̀ lókà, ọ̀rọ̀ tí ọ̀wọ́ international. Ẹ jẹ́ jókòó tí kí oyin jẹ́ kẹ́ mọ́ káwọn ọmọ lálẹ́ fún bàtà sa.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.